Tún ti dé, bẹ́ẹ̀ ni mo tún ti dé. Ó mà ṣe, ó mà lágbára o. Ṣẹ́ríkì tó play fídíò yìí fún wa, ẹ jẹ́ n sọ wípé ṣé oníwọ̀ tó máa torí bọ ṣọ́ọ̀ṣì ṣóṣóṣóṣóṣó kiri wo á better kó lọ ṣe kí ni, kó lọ fìdí ẹ̀ jókòó sílé yín. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́ bí arákùnrin yìí ṣe ń sọ yìí pé òun rò bóyá tóun bá lọ ṣọ́ọ̀ṣì ní ogun ayé òun á ṣe á fúyẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ o. Ìgbà tó tún lọ ṣọ́ọ̀ṣì ló ṣe kí ni, lọ́tún dùnkù ogun ayé ẹ̀. So ẹ̀yin tẹ́ máa torí bọ ṣọ́ọ̀ṣì kiri, ṣe é mọ nǹkan tó fi pilẹ̀ ṣọ́ọ̀ṣì yín? Ẹ̀yin tẹ́ máa torí bọ ṣọ́ọ̀ṣì kiri, tẹ́ ti rò bóyá ogun ayé yín máa ṣẹ́, ẹjọ́ tẹ́ ti ń lọ ṣógun ayé yín ti ṣẹ́. Ẹ wọ, ẹ má jẹ́ kí ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀ jáde. Ẹ wá lọ gbọ́ nǹkan tí bàbá yìí sọ pé ṣọ́ọ̀ṣì ló tún ṣe kí ni, ló tún dákún ọ̀rọ̀ ogun ayé òun. Ó yá, ẹ jẹ́ ká wá jọ lọ gbọ́ ọ.
Mo lérò pé tí n bá dé ṣọ́ọ̀ṣì, ogun ayé mi á parí, ogun ayé mi á wọlé. Mi mọ̀ pé ṣọ́ọ̀ṣì máa tún lọ, wọ́n dákun ogun ayé mi ni. Ogun tí mo ń lọ, mo fẹ́ jọ́ọ̀nì, wọ́n dákun sọ̀rọ̀ ayé mi ni. Ẹni tí ò bá mọ̀ dé ọ̀rọ̀ tán bá gbọ́rọ̀ lórí tí wọ́n máa sọ òní dáa. Tó bá jẹ́ pé irú ọ̀tá wa, irú especially èmi tágbó ti kú sọ́gbọ́n ẹ̀wọ̀n, wọ́n ní òótọ́ Olúkọ̀yà sọ mo fẹ́ ló fẹ́ pa ní lóòótọ́ ni o. Ṣé rí ọlọ́pàá, ó bẹ̀rù wọn tó pọ̀ o. Ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́, wọn ó ṣiṣẹ́ wọn dáadáa. Ọlọ́pàá wọ́n dẹ̀ mọ olè. Ọlọ́pàá wọ́n máa ń rọ̀bà. Ọlọ́pàá wọ́n mọ àwọn criminals, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn nítorí máa jẹ kò jẹ́ wọn gbọ́n o. Adébísí Olúkọ̀yà á sì dọ̀bálẹ̀ ẹsẹ̀ wọ́n lè sọ ẹsẹ̀ ẹsẹ̀.
Ẹ fẹ́ dì wọ́n lẹ́sẹ̀ mú.
Ọlọ́pàá, officer, you no do well o. People no do well. These people, before you carry don call me, you suppose to shut them.
Pé kán yìnbọn fún yín.
Àbí kí n tún máa shut yẹn gbà kún yẹn ni, àbí tó yẹn ni, àbí kò ṣe ni short pípa kún yẹn ni, wọ́n pa á dànù. Olúkọ̀yà kò ní sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá fẹ́ jèrè sí ọwọ́ ẹ̀ sà, kí ni mo ní? Sí mo lówó tó ní? Mo nífọ̀n tó ní? Mo mọ̀yàn tó ní? Mo lẹ́gbàdá tó ní? Mo mọ̀yàn tó. Mo mọ justice, ọwọ́ ẹ̀ ló wà. Mo mọ lawyers, ọwọ́ ẹ̀ ló wà. Ó gba àwọn ministers, ọwọ́ ẹ̀ ló wà. Ó gba governors, ọwọ́ ẹ̀ ló wà. Muslim pọ́nbélé ni bàbá mi, Muslim pọ́nbélé ni ìyá mi. Ọ̀sán kan òru kan ó ní mo ṣe tí mo change pé mo fẹ́ di ìgbàgbọ́. Ọjọ́ kan, àwọn member wọ́n wá rí pé tí wọ́n máa ṣe program tán, àwọn pásítọ̀ yìí tí Jagun jẹ́ head wọn, tí wọ́n ti gba pẹ̀tù, wọ́n máa da owó yẹn, wọ́n máa ti gbogbo hall yẹn, wọ́n máa da owó fún yẹn, wọ́n dà sílẹ̀, wọ́n máa sa heavy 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 envelope yẹn sọ́tọ̀. So yẹn sìn, wọ́n máa mú àwọn small small envelope, wọ́n á gbèsè so àwọn small small yẹn, wọ́n máa kó, wọ́n kò lọ sí press, wọ́n kò lọ sí account office, heavy heavy yẹn, àwọn máa kó, wọ́n máa kó rárá wọn. Ó ní à ń pẹ́ nìkan ní Pastor Wọlé mi tó ti ń ṣe deliverance ground. Ó lóun rí àwọn pásítọ̀ méje, ó ní gbogbo wọn, ó lóun mọ̀ wọn dáadáa, òun dẹ̀ gbọ́n náà, ó ní orúkọ yẹn náà ń dá o. Wọ́n gbàgbọ́ ègéṣì ní prayer ground yẹn pé by next week wọ́n lọ sórí òkè torí sí wọ́n ní kí mo ṣe fún wọn. Wọ́n ní pé wọ́n sọ pé ẹ dí wọn lọ́wọ́ ibi tí wọ́n ti jẹ, ibi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti mú kọ́ tibẹ̀ pé ogun tó wà nù ìjọ, tó wà nù church, tó wà nù church, bàbá mi, ó ju ogun nú ayé lọ. Nǹkan tó fẹ́ lọ, tó fẹ́ lọ di Kírísítẹ́nì, gbà wípé gbé ìhámọ́ra ogun wọ̀ pé inú ogun mò ń lọ, gbọ́dọ̀ jagun ẹni ogun ní inú ogun lọ́wọ́, nínú ogun ni. Mi ò mọ̀ ní kájú mọ̀ ní kájú mọ̀ ní kájú mọ̀ ní. Bàbá tó bí mi Muslim ni, mi ò ní fún ẹsìn bàbá mi lẹ̀ Muslim nílẹ̀. Tó bá fẹ́ sìnkán ní prayer city, prayer rain, mo gbọ́dọ̀ gbé apron, gbogbo apron tá à ń lò, máa gbé lọ sí prayer city fún àwọn tó máa lò é, máa dá padà ṣẹ́kọ̀tà àti fit everything. Ó ti kódà kódà mi ráyè gbọ́ ti ọmọ mi mọ́ gbà yẹn àtọ́ ṣọ́ọ̀ṣì mo gbogbo lẹ́bùn mi, ṣọ́ọ̀ṣì mo ń lò, gbogbo àwọn document mi tí wọ́n sun náà ní ẹ̀kọ́tà, Tí wọn ò jẹ́ kó bọ́ sùn lọ́mọ. Ẹ̀kọ́ ká mọ̀ ní gbogbo nǹkan mímọ̀ kó lọ sílé mi. A ní ọ́fíìsì kan ibi tí wọ́n máa ń kó àwọn pásítọ̀ tí wọ́n ti fún ní branches, branch tán kó wọn sí sódà tí wọ́n fẹ́ ránṣẹ́ bẹ̀rẹ̀ jòkó sí. Ibẹ̀ àṣìbẹ̀ náà sọ ọmọ ọlọ́pàá yẹn, ibẹ̀ ni wọ́n ti wọ́n mọ́. So bí o bí agbésẹ̀lú ẹ̀ bó ti ń bọ̀ bó ti bó ti bó ẹ̀ sẹ́pẹ̀ ó kàn sílẹ̀ sẹ́pẹ̀ báyìí ni ọlọ́pàá yẹn ọkọ̀ tó jáde ni, "Officer, this kele we are talking about." Agbésẹ̀lú rẹ̀, this is man we are talking about. Wọ́n lè sọ̀rọ̀ ẹgbẹ́ méjì mẹ́ta bá disappear. Ìkànnì wá sí ọ́fíìsà bó bá ti pọ̀ bá ti múra tá a ti gbé àpò pẹ̀lú bọ̀n pẹ̀lú everything, but information getting to our office is not the one we meet here. Baba, why your boss give you instruction and you are refused to carry that instruction out? When this your God deliver you out of this one, next time if your boss give you instruction, you must carry it out. Kò yé mi, kò tí yé mi, gbọ́dọ̀ kò tí yé mi.
Pé tí Ọlọ́run bá yọ yín nínú eléyìí, bí ọ̀gá yín bá pàṣẹ kan fún yín,
kí n ṣe kan mo gbọ́dọ̀ ṣe. Bá ní pa ìmọ̀ ọlọ́pàá yẹn. Ìyẹn ni pé gbàdá máa ń sọ, ó ti sọ fún mi pé mo gbọ́dọ̀ parọ́ mọ́ Fẹ́mi Agboola, the new sẹ́sọ̀ tí wọ́n gbé wá fún tó ṣe ní kíní ẹ̀, mo refuse. Nígbà tí Fẹ́mi kò ṣe nǹkan fún mi náà, máa parọ́ mọ́. Abirú ṣọ́ọ̀ṣì wo lélẹ̀? Bàbá tó bí mi kò bí mi láàbò ara, ìyá mi náà kò bí mi láàbò ara láàbò ẹ̀yọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún.
Ẹ pé tọ́ṣọ̀ yẹn ó jẹ́ kí apá yìí, apá yìí, apá yìí ó ti yẹ̀ pátápátá. Ẹsẹ̀ yìí, àwọn mi òfin háìdì fún wọn. Nígbà tí mo lọ sí hospital, wọ́n sọ fún mi pé nígbà tí a lọ sí x-ray, wọ́n lọ sí x-ray, kò sí x-ray lè tẹ bá wò lọ.
Apá yẹn rèé.
Tẹ bá wò lọ, apá ilé, tẹ bá wò lọ, ṣe rí pé ẹ̀rí ti yẹ?
Oh, yeah.
Ṣe rí pé ti yẹ? Ṣe ti rí?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí pé ti yẹ? A ní kí ní ẹ pé àwọn ò tí ì lè ṣe pé ó ti àfẹ́tì ọrùn mi àti etí ṣe etí mi gbọ́dọ̀ mọ etí yìí nìkan gbọ́nà eléyìí nìkan fún gbọ́dọ̀. Ó sọ fún mi pé wọ́n ti half body òun ni mo fi rìn tú Olúkọ̀yà. Olúkọ̀yà sì bímọ.
Nígbà
Ó sì bímọ, ó sì bímọ, ó sì gbàgbọ́ pé Ọlọ́run ó bí ẹ̀san. Ọlọ́pàá bá mu wa bá tún handcuff èmi, handcuff ẹsẹ̀ rẹ̀. Àwọn àgbà sẹ́yìn mọ́tò, lẹ́yìn búùtù mọ́tò yẹn, ìsàlẹ̀ gbogbo báyìí tó ti já o.
Ẹ̀yìn bùtù mọ́tò.
Ẹ̀yìn búùtù mọ́tò, búùtù ṣé dàsó àbí òpẹ́ ni, òpẹ́ ni, ẹ̀yìn bọ́lẹ̀tẹ̀ ìsàlẹ̀ ti já o. Àwa di kíní báyìí, kíní Ghana, kíní olókè ibi tó ń awádìí báyìí ká máa jábọ́ sí Ilẹ̀ ilẹ̀.
sílẹ̀. Nínú búùtù mọ́tò.
Nínú búùtù la fi dé sábó. Olùkọ́yà bó ti kó pé Ọlọ́run bá tó, bó ti kó pé Olódùmarè tó, bó ti kó pé Ọlọ́run bá tó, Ọlọ́run kò dálẹ́jọ́, Ọlọ́run dálẹ́jọ́, torí Báìbù tó gbé káàkiri, Báìbù tó fi ń ṣe píríṣì káàkiri, tó ń píríṣì káàkiri àgbáńlá ayé fún repentance, forgiveness, tí ò tẹ̀lé yóò dálẹ́jọ́. Kò lè bá tó ẹ tí Ọlọ́run lè mú, Ọlọ́run ti dá o. Nígbà tá à ń lọ SARS inú mọ́tò tá à ń tán, àwọn ọlọ́pàá kó wa sí, àwọn ọlọ́pàá ń sọ fún wa yìí pé pásítọ̀ yín ènìyàn burúkú ni, ẹni bí ni ipò olórí kan gbé lọ SARS kan lọ pa yín. Ṣẹ́dá wọnú géètì SARS báyìí, ṣẹ́dá SARS tó bá dẹnu géètì láti yàn báyìí, ẹ ti ràn gbòdògbòdò wá tó gbòdògbòdò pẹ̀lú pẹ̀lú pẹ̀lú. Rest in, amen, rest in peace o, rest in peace o, amen of three or four, rest in peace, rest in peace o, rest in peace.
Wọ́n ti ń kí pọ̀rùn rí Láti ẹnu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mi ò lẹ́fílẹ̀tì kankan, mi ò jalè, mi ò gbébọn rí, mi ò gbàdàrí, mi ò sọ̀bẹ rí, ẹbí mi ò ṣe rí, mi ò sì lè ṣe. Tẹ́ bá wo bébà tán kọ rẹpẹtẹ ń jọ ẹ̀rí rẹpẹtẹ, ẹ rí oríṣiríṣi irọ́ tán pàjọ rẹpẹtẹ rẹpẹtẹ bọ́ ẹ̀ rẹpẹtẹ tán pàjọ rẹpẹtẹ síbẹ̀. Àbọ̀yẹn sìn so kódà àwọn àbẹ kódà àwọn ìdíkà sọ́ọ́ sìn Àwọn náà sọ̀rọ̀ yáyá padà ní padà ní ṣe kò sí ojúmọ́ kan kéèyàn méjì mẹ́ta má kú.
Láì ṣe pé wọ́n pa wọ́n.
Àtọ̀.
Ibẹ̀ yẹn á ń.
Ah, mọ lédè ni o, alẹ́ mọ́jú náà kò sí ní èmi ìbára fún mọ́ kò sí. Wọ́n ń pè ní mọ́ṣúárì, mọ́ṣúárì sẹ́ẹ̀. Ọlọ́run ṣiṣẹ́ gidi nígbà during our trial láti bẹ̀rẹ̀ sí dópin. Gbogbo tí wọ́n rò, gbogbo tí àwọn plan, Ọlọ́run rí ọ̀dẹ̀ ń bàjẹ́ mọ́ lójú. Yíyà tí wọ́n mi, yíyà tí wọ́n prosecution mi ní 25 January 2008 January. Olóòtú, ní November 23 ọdún yẹn, ọmọbìnrin torúkọ ẹ̀ ń jẹ́ Blessing, wọn náà bó sàlẹ̀ òkú. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ wò mí dáadáa. Mi ò lára, mo léèyàn, mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Lórí case tí mo ń ṣe lọ́wọ́ yìí, ọmọ mi kú lórí, ìyàwó tí mo fẹ́ náà ó kú sínú ẹ, èmi náà tí mo jókòó ámbọ̀dì ló kù. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Orúkọ mi ní Caleb Ọlọ́run tẹ́lẹ̀. Gbogbo ibikíbi tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ case 2008 wípé mo fẹ́ ja Mountain of Fire lólè, pé mo fẹ́ jẹ Olúkọ̀yà lólè, pé mo fẹ́ pa Olúkọ̀yà, mo fẹ́ pa ẹbí ẹ̀, fẹ́ pa, mo fẹ́ pa ẹ̀, irọ́ ni wọ́n pa o. Mi ò ever plan ẹ̀ rí, mi ò ever jà lólè rí, mi ò ever gbìmọ̀ ẹ̀ rí o, mi ò ever try ẹ̀ rí. Mo fẹ́ ṣe àbí mo fẹ́ pa àbí mo fẹ́ jalè rí. Ẹmọ Nàìjíríà, gbogbo tán sọ irọ́ ni o. Gbogbo tán fẹ́ dípò mi tán ti rí irọ́ ni wọ́n pa. Gbogbo wọn tí wọ́n pa, wọ́n gbìmọ̀ pọ̀ láti fi sìn mí lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ìyà ìmọ̀dí, ìyà tí mi ò mọ̀, ó ní.